Òpònú tẹ́ ń wò lókè yìí, gbogbo yín lẹ mọ̀.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́, dànsákì tí wọ́n ṣe fún yín, kí lẹ tó wá rí mọ́sálásí tẹ́ ẹ sọ pé ẹ lọ rí kírun, ẹ lọ rí dúpẹ́, ẹ tó dẹni tí ó jókòó táwọn àfọwọ́ sọ̀rọ̀ àǹdí rẹ̀, wọ́n wá máa sọ pé àwọn ń ké fatia àbí sẹ́gun tí wọ́n ń ké náà kí wọ́n ti tú. Ìbàjẹ́ pàdé àbá máa ń gbà tá a wá gbẹ́kẹ̀lé àdúrà pé là ń gbà la fi ń survive lórílẹ̀ Nàìjíríà. Ebi Mẹ́kà tí wọ́n ti lọ rí gbàdúrà tí wọ́n tún pè lé àṣẹ, ebi ní ẹ tilẹ̀kùn bẹ̀kún wọn gbọ́ wà mọ́ òun. A jẹ́ pé kúrakúta alágbẹ̀dẹ kò júlé arọ́ lọ, ọ̀nà ọmọ wà Mẹ́kà mọ́ ó pin. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ má jẹ́ káwọn ènìyàn, ẹ má jẹ́ kí wọ́n dá ọ̀tẹ̀ ìjà sílẹ̀ láàrin ẹ̀yin àti Ọọ̀ni.
Ẹ jẹ́ á kọ́kọ́ gbé ọ̀rọ̀ dìndìnrín òpònú yìí tó pe rẹ̀ ní òpònú Fàbádéfá ló pe rẹ̀, ẹ jẹ́ á gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ á bá fà wọn wí níyẹn tó pe rẹ̀ lákéwúgba góòdì. Bàbá wa Akéwùgbà Góòdì, ìkan nínú àwọn ọmọlé kéwú yín, ṣé ẹ gbọ́ ohun tó sọ? Ṣé ẹ gbọ́? Mo mọ̀ pé ẹ fídíò yìí ò lè kọjá níwájú yín láyé, ẹ lè rí, ẹ lè sọ̀rọ̀ sí láyé. Kí ló kan Ìsìláàmù? Kí ló kan Ìsìláàmù nípa Ọọ̀ni ó jẹ́ Aláàfin lọ, Aláàfin ó ju Ọọ̀ni lọ? Ìgbà tó pònú eléyìí tí fẹ́ máa sọ̀rọ̀ nípa pé Ọọ̀ni jẹ́ Aláàfin lọ, Aláàfin ò ju Ọọ̀ni lọ, gbákàwọ́ kan tó mọ́rọ̀ Ìsìláàmù lọ́wọ́. Kí ló kan Ìsìláàmù? Bọ̀ Akéwùgbà Góòdì ò lè rí. Bọ̀ tó wá ráwọn mùsùlùmí kan tí wọ́n fúrú òpònú yìí lésì báyìí, ìgbà yẹn ni ó wàá gba stúdíò lọ. Ni mo wá dá wákà kan tí ò nítumọ̀. Ẹ máa gbọ́ ní 1915, àwọn fínì ló ṣe kínní. Ẹ̀yin bí Mẹ́kà bá máa kún, àjẹ́ mùsùlùmí nìkan ní ń lọ. Ní 1993, wọ́n mọ̀ wá sọ àwọn dé, wọ́n mọ̀ wá sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ti rọ́ọ̀lù. Àwọn wọ́n mọ̀ wá dá wá, wọ́n mọ̀ dá wákà sọnù, wọ́n mọ̀ dá wákà òfò, wákà rádaràda. Ìkan ògbé kan bí òwú jàǹgó. Kí ló tẹ̀ sọ̀rọ̀ sí eléyìí? Àfẹ́ èwo ló wà àtàkì òpònú eléyìí? Ẹ kí ló tẹ̀ sọ̀rọ̀ sí? Ẹ mọ̀ ṣe wá sí àbòsí, ẹ mọ̀ kí wá àbòsí. Tó ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀, ó ti yé. Ṣé bí mo ṣe wà, gbogbo àáfà mo gba tiẹ̀ bọ́ àáfà tí mo hate jù nínú àwọn àáfà tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ó ní gbogbo àwọn àáfà tí bá ti ń tako àáfà ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń múnú àwọn ẹlẹ́sìn kejì inú. Ah, mo mọ̀ hate ẹ o. Wàláì, mo mọ̀ hate ẹ o. So kẹ́ ká pé wa géèjì máa gbọ́ bá wọn o. Kó wà pé bóyá mo fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mo hate yín. Ẹ máa wá ṣe humanity òfò, humanity sọnù. Ẹ sọ̀rọ̀ sí tí Adéfá sọ. Bàbá àwọn Akéwùgbà Góòdì, ẹ tí ì kọjá ẹni tí èèyàn lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún. Ó ti yé, ẹ jẹ́ n ṣe ìdánilẹ́kọ̀ọ́ díẹ̀ fún yín. Ó ní wípé wáàsí tẹ́ ẹ̀ ń ṣe àsọ pé kò dáwó dáa bẹ́ẹ̀, kò ní dá káwa mùsùlùmí ká sùn ká korí sójú kan náà. Bọ̀ ọ̀tọ̀ ni ká ṣe dáwà, ọ̀tọ̀ ni jihad. Àwọn olórí burúkú tẹ́ ń wò yìí, wọ́n ń pe ogun bíi kí gbogbo yín kú, kó mọ̀ sí ti ń jáfà mọ́lẹ̀ Yorùbá. Kákàdé wípé gbogbo yín kàn déédéé sun ẹ̀ jí mọ́. Èròǹgbà tí wọ́n ń bá wọn àti irúnmọlẹ̀ wọn tó ti sùn tí ò ní jí. Irúnmọlẹ̀ òsì wọ́n ta ni irúnmọlẹ̀? Irúnmọlẹ̀. Èròǹgbà àwọn àtàwọn irúnmọlẹ̀ wọn nìyẹn. Ó ti yé. So kò wá sógun àáké, kò sógun ìbọn, kò sógun àdámọ́ náà fi ń lo ogun ẹnu. Wọ́n yẹ̀yẹ́ yín, wọ́n bà tiyín jẹ́, wọ́n bà yín lórúkọ jẹ́, wọ́n tàbùkù yín, wọ́n bú yín, wọ́n ṣépè fún yín. Àwọn ọmọ ogun tó bá wá dìde ní Ìsìláàmù láti àtáàkì wọn, òun náà làwọn tó bá nírú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn lẹ́nu. So ẹ má mọ bú à, tẹ́ bá ti mọ̀ pé ẹ lè dà pọ̀. Ó ti yé, máwọn tí wọ́n ń dìfẹ́ǹdì ọ̀rọ̀ òsì tí wọ́n ń sọ pẹ̀lú páwọn náà ń sòsì ọ̀rọ̀ padà sí wọn. Bàbá ẹ dá dúró tàbí kẹ́ dànù, ọ̀ kẹ́ dàpọ̀ mọ́ wọn. Bọ̀ kẹ́ mọ wá sọ̀rọ̀ kẹ́ tí máa wá àtáàkì àwọn, àá nígbà o. Wàá yẹ̀yẹ́ yín o, kò ju bẹ́ẹ̀ lọ.